Lọ́ọ̀yà Àjàsá ló wà ní orí program tó ń sọ̀rọ̀, tí mo dẹ̀ jẹ́ kan lára àwọn lọ́ọ̀yà tí ó represent àwọn tí wọ́n pè ní ẹjọ́ tí wọ́n fi ẹ̀sùn kàn. Now, àkọ́kọ́ náà, àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn yìí, báwo náà ṣe jẹ́? Chairman community wà nù wọn, vice chairman community wà nù wọn, àáfàá tó jẹ́ ìmáàmù tí mọ́ṣáláṣí ẹ̀ tó fèsì lé ìyá yẹn, òun náà wà nù wọn, àtàwọn ọmọ ẹgbẹ́ míì náà wọ́n wà bẹ́ẹ̀. But nípa ọ̀rọ̀ iná tí ó ṣẹlẹ̀, based on the investigation tí àwọn ọlọ́pàá tí wọ́n conduct, kò sí evidence tó link àwọn people yìí, àwọn méjèèjì tí wọ́n arrest, tí wọ́n detain, kò sí evidence tí ó link wọn mọ́ scene of the crime. Then secondly, kò wá sí evidence tó link wọn mọ́ pé àwọn ni wọ́n commit offence tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Now, the reason why I said this, I have their statement tí wọ́n kọ lọ́dọ̀ ọlọ́pàá. I have everything with me. Then secondly, during the investigation, àwọn questions tí wọ́n put to them, I was privileged to be there láti gbọ́ àwọn response àtàwọn answer tí wọ́n give. Then ìyá ọlọ́sùn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, mo wà ń bẹ̀ nígbà tí ìyá yẹn ń confirm pé chairman community ọ̀rẹ́ òun ni, to the extent pé gan ọkọ mi náà máa ń pè wọ́n, àwọn èèyàn gan ládùúgbò, ọkọ ìyá náà máa ń pè wọ́n. Then vice chairman gan ládùúgbò, ọlọ́rọ̀ ìyá yìí ni dáadáa, ọlọ́rọ̀ ni wọ́n. Léyìí tó túmọ̀ sí pé kódà gan a tún rí gbọ́ pé there was a time tí kan náà àwọn ọmọ ìyá misbehave, tó jẹ́ pé ẹni yìí náà ni wọ́n lọ fẹjọ́ sùn pé kó bá wọn bá àwọn ọmọ ẹ̀ wí. Ṣe understand? Kódà ìyá sọ fún wọn gbà
Pé ìjà ló dé nìsín lórí wá fẹ́ dòwe.
Ó, ìjà ló dé, ìjà ò tiẹ̀ dé, tíjà bá dé lórí ó dòwe. Ẹ̀hẹ́n, so ìjà ò tiẹ̀ ṣẹlẹ̀ láàárín wọn, bíi pé èṣù ló fẹ́ kó sáàárín wọn látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Wọn ò níjà, wọn ò lásọ̀, kò sí asọ̀, kò síjà láàárín wọn tẹ́lẹ̀. Now, ọ̀rọ̀ yìí pé wọ́n wá ní wọ́n ti threaten àwọn rí wípé káwọn má máa ṣe Ọ̀ṣun àbí káwọn má ṣe ìṣẹ̀ṣe táwọn ṣe ń bẹ̀ yẹn, kì í ṣọ̀rọ̀ èní, kì í ṣọ̀rọ̀ àná. We are talking of 2023, nígbà tí case táwọn náà ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. And meanwhile, tí gbogbo wa náà bá wo bí tension bó ṣe wà nílùú nígbà 2023 yẹn, nígbà case ta lọ lọ́hùn, àwọn èèyàn ń bẹ̀rẹ̀ sí ní pé community kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àwọn representative wọn, pé anybody tó bá rí tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ ládùúgbò, kí wọ́n bá a sọ̀rọ̀. And it is based on this làwọn community fi pè é pé tó ṣé wọ́n rí case ta lọ́lọ́run tó ṣẹlẹ̀ o, wọ́n ti pè ó pé gbogbo àwọn tó bá ṣerú nǹkan báyìí o, kán má dá wàhálà ẹ̀sìn lẹ̀ ní àdúgbò àbí nílùú o, kó ní kálukú kí wọ́n ṣe kí ni, kí wọ́n stop gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú in tó lè mú ìjà ẹlẹ́sìn mẹ̀sìn wá àbẹ́lẹ́yàmẹ̀yà wá.
Ìlú.
Tó yé báyẹn?
À ń gbọ́ yín.
So ìyẹn ni wọ́n ti sọ láti 2023. Ọ̀rọ̀ yẹn náà wá rí fàṣìṣì wípé wọ́n sọ pé wọ́n ń threaten àwọn, wípé nìkan dìde láàárín wọn. Meanwhile, meeting tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, wọ́n ní attendance àwọn tí wọ́n attend meeting lọ́jọ́ náà lọ́hùn. Àwọn tí wọ́n dẹ̀ attend meeting ni àwọn ò gbọ́ wípé nìkan láàárín àwọn ó utter statement báyẹn pé tí o bá tó bá gbà lẹ́rọ̀ àbí tó bá gbélé ẹ kó bí, tó bá kó bí, àwọn bá sọná sílé ẹ, á wò bóyá ò ní kó ládùúgbò. Gbogbo àwọn tí wọ́n kó pátá tó àti chairman àti vice ni o, wọ́n náà wọn ò wà aware of pé anybody nínú àwọn táwọn jọ ṣe meeting ó sọrú statement báyẹn. And meeting tó dẹ̀ ṣe, wọ́n kàn fi try láti fi caution ìyá ni based on the incident tó ṣẹlẹ̀ nígbà yẹn pé àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí wọ́n ní gbólóhùn asọ̀ látara case Ta lọ́lọ́run àti ìyá Ọ̀ṣun nígbà yẹn. Ó ti yé? So ọ̀rọ̀ ẹ wá wò láti 2023, ṣé wọn ò jọ lájọṣepọ̀ láti 2023 to date ni?
Ó yé mi.
2024 ńkọ́?
Bọ̀ fídíò kan tá a rí ẹ, lọ́ọ̀yà Àjàsá, lọ́ọ̀yà Ògo Ìlọrin.
Naam.
Ẹ a rí fídíò kan ní tí ò etí mò ń sọ yóò tí ì pọ̀dún kan o, tí màmá yẹn àtàwọn àfa àbí wọ́n lọ tó fídíò yẹn gbé wá ni.
Ṣé fídíò kan pẹ̀lú àwọn àáfàá?
Pẹ̀lú àwọn àfáà kan tí wọ́n sọ wípé wọ́n ní àwọn àfáà yẹn sọ pé káwọn òkú ògbẹ́ yẹn kankan, èyí ò tí ì pẹ́ pọ̀ kó tó di pé yìí ìṣẹ̀lẹ̀ ni o.
Kì í ṣe àdúgbò Ìsàlẹ̀ Kókò. Incident tẹ́yìn sọ yìí, mo ti mọ èyí tẹ́yìn sọ yẹn, fídíò yẹn go viral báyìí. Kì í ṣe Ìsàlẹ̀ Kókò, kì í side ọ̀nà oko lówó ní incident yẹn ti ṣẹlẹ̀.
Ó kéèkéé ṣe màmá eléyìí.
Kì í ṣe màmá yìí, kì í ṣe màmá yìí.
Ókè, ọ̀tọ̀ tó ní màmá eléyìí.
Ẹ ọ̀tọ̀ ni màmá eléyìí.
Ó ga, èmi ń da gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn, èmi ṣe bí màmá yẹn náà ní.
Ah, màmá yẹn kọ́, màmá yẹn kọ́. Fídíò yẹn, side oko lówó ni eléyìí tẹ̀ ń sọ yìí ti ṣẹlẹ̀.
Ee, bẹ́ẹ̀ ni lóye tí màmá yìí wá rí fàásì nìsín, àtìgbà ta lọ́lọ́run tá a yanjú ń gbà yẹn ni màmá yẹn wá fi sọ pé wọ́n ẹ̀sẹ̀ wá dáná sunlé àwọn nísìn.
Ní 2026.
Pé wọ́n ẹ̀sẹ̀ wá dáná sunlé 2026.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n dẹ̀ ń gbé lálàáfíà lẹ́yìn ìgbà yẹn, tí láti ìgbà yẹn wọ́n jọ ń ṣe pọ̀, wọ́n jọ ń kíra, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, kò síjà, kò sí wàhálà, wọ́n ń ṣènáwó, ìyá ń lọ bẹ̀, wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń ṣe mítì. Àwọn ọmọ gan bá wọn bá àwọn èèyàn ṣiṣẹ́ ládùúgbò, wọ́n jọ wà ní bí ìnáwó ṣẹ̀ ládùúgbò, ìyá ń lọ, wọ́n fẹ́ dáwó, ìyá ń dáwó, owó security kò jẹ́wọ́, wọn ò ṣe kankan sóhun, wọn ò jọ ń gbé láyọ̀ àtàláfíà. But in tèmi kàn rí sí ni pé, ṣe mọ̀ pé kọ́nà kó máa ṣọ́yàn lọ́wọ́ ẹni tó ṣọ́ ni tá a ṣọ́ ni.
Bẹ́ẹ̀ ni, àmín, àmín.
Ní tó ṣẹlẹ̀ láàrin yẹn, Ọlọ́run nìkan ló yé. Ṣùgbọ́n mo fẹ́ ká wò ó, ká fọ ọgbọ́n orí gbé, ká fọ̀rọ̀ òfin lẹ̀. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Nígbà tí ilé ń jó lọ́wọ́, tí wọ́n wá fẹ́ kírun, tí wọ́n wá announce pé ilé ìyá alágbájá ń jó o, táwọn èèyàn sì fìrun lẹ̀ tí wọn ò kírun mọ́, àti chairman community àtàwọn vice àti gbogbo àwọn member community tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí paná. Kódà ìmọ̀ọ́mù tó jẹ́ ìmọ̀ọ́mù tó ń kírun fún wọn ní mọ́ṣáláṣí tó opposite ilé náà, ìmọ̀ọ́mù ò lè kí ṣáì fún wọn lálẹ́ ẹjọ́ yẹn. Òun gan ló gorí ilé, orí ilé ìyá yẹn, òun ló gorí ibẹ̀ tó ń jápànù láti lè jẹ́ kí wọ́n, òun ló ń gba omi, ló jápànù pé kí wọ́n lè ríbi máa da omi sínú ilé láti fi paná.
Ah, àwọn ò ní sọ gbogbo èyí ó bọ́ta.
Wọ́n ṣe mọ̀ pé bí ọ̀tẹ̀ ní bá ṣáájú ẹni dọ́dọ̀ Ẹni ló máa ń gbà sí ẹni sọ orogún yẹn ni, ṣe mọ̀ pé kò lè dájọ́ in one's favour.
olórí ẹni.
So tó ṣẹlẹ̀ ní ẹ, àwọn tó wá dìde tí wọ́n jẹ́ pé àwọn náà pé vice chairman community ló pe panápaná.
Ok, panápaná wá bẹ́ẹ̀ yẹn jọ yẹn, panápaná wá bẹ́ẹ̀.
Vice chairman ẹ́.
Panápaná wá.
Panápaná wà bọ̀, kí panápaná tó dé, àwọn community ti dìde táwọn gangan tó paná yẹn lọ kí panápaná tó dé.
Ó yé mi. Ah, ah, kọ̀dẹ̀ sí màmá yẹn ń lé tí gbogbo èyí ò fi, kọ̀dẹ̀ sí màmá yẹn ń lé tí wọ́n fi gbé gbogbo ògbésẹ̀ yẹn.
Kò sí màmá ńlé, gbogbo tó ń sọ kò sójú màmá. Àwọn ọmọ náà wà ní, àwọn ọmọ sì rí gbogbo ẹ̀.
Ah, kí wá ló
Àwọn ọmọ sì rí, àwọn ọmọ òsín lẹ́gbà tí náà ṣẹlẹ̀, wọ́n jáde. But tí tèmi ń wò mẹ́ ni pé there is every likelihood or possibility pé káwọn ọmọ tó jáde kó lé, wọ́n lè gbé kan lé náà kán ti bá tiwọn lọ. Àwọn ọmọ ní, from my own
Ẹ dákun, ẹ ní sùúrù lọ́yẹ̀, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Ok, ìgbà tí màmá sọ pé àwọn èmi ṣe bí màmá jáde ńlé, wọ́n wá tilẹ̀kùn àti àwọn ọmọ gbogbo wọn níwájú ọlọ, àwọn ọmọ bẹ́ẹ̀ lé tí wọn.
Àwọn ọmọ ń gbélé.
Àwọn ọmọ wá jáde ni.
Àwọn ọmọ wá jáde, so a lè sọ àwọn ọmọ lè ti dáná kalẹ̀ nínú ilé, kán gbàgbé ra ibi tán lọ, kán má rántí mọ́. Ṣe understand? Kò sẹ́ni tí ò lè gbàgbé.
Kìí ṣe bí ọ̀rọ̀ yẹn bí ṣe ń lọ lórí social media kọ́, báwo yẹn ṣe ń sọ kọ́lẹ̀ yìí ń sọ yìí.
Ah, kódà gbàgbà tí iná ń jó gan lọ́sẹ̀ fi fóònù gbé àwọn ọmọ pé ilé máa ń jó ń lé, ẹ máa bọ̀. Àwọn ọmọ ò sílẹ̀, àwọn community náà tún pé àwọn ọmọ. Gbogbo àwọn tó kó yìí náà pé àwọn ọmọ, àwọn tó kó yìí náà pé àwọn ọmọ. Gbogbo ẹ̀ dẹ̀ wà lákọọ́lẹ̀. Àwọn ọmọ náà dẹ̀ confirm níwájú àwọn ọlọ́pàá pé lóòótọ́ làwọn rí vice chairman, àwọn rí ìmáàmù tí wọ́n mú yìí, àwọn rí vice chairman, àwọn rí gbogbo àwọn tí wọ́n mú yìí, àwọn rí wọn bí tán ti ń paná.
Àwọn ọmọ tó sọ bẹ́ẹ̀ ní station.
Bẹ́ẹ̀ ni wọ́n confirm ẹ̀.
Ẹ̀yin náà wá sọ̀sọ̀kúsọ online, ẹnìkan ti kọ́ bí nísìn pé sẹ́nu mi dùn pé wọ́n dáná sí ilé ìyá ọlọ́sùn. Ṣé ìtẹ́ ìwà ń sọ lọ́sẹ̀lẹ̀ nísìn? Ṣé ńgbà tẹ́yìn náà ń gbọ́? Lọ́ọ̀yà lẹni tí lọ́ọ̀yà Àjàsá ní sọ̀rọ̀, lọ́ọ̀yà Ògo Ìlọrin. Ẹ sọ̀rọ̀ yín síwájú lọ́ọ̀yà, ẹ dákun, ẹ sọ̀rọ̀ yín síwájú, ẹ ṣàlàyé síwájú.
So like bí mo yẹn sọ lọ, kò sẹ́ni tí ò lè gbàgbé. Kódà nínú ilé tí yàn ń gbé, bí yàn bá plug nǹkan kalẹ̀, yàn lè gbàgbé lọ. Tí yàn bá gbé nǹkan lé náà gbà míì, yàn lè gbàgbé pé òun gbé nǹkan lé náà.
Tí ó ti jóná, tó yẹ pé àwọn aráalé ni ó máa gbóòórùn pé kí ló wá ń rùn báyìí. Ah, lágbájá, ṣe ìgbà iṣẹ́ ìgbé kan sí kitchen. Ṣóyé báyẹn? So èmi believe pé èyí tó fi lè jẹ́ pé ìyá travel, àwọn ọmọ ló wà lé, àwọn ọmọ ní ká tẹ̀ nínú dáadáa. Ṣé wọn ò gbé nǹkan lé náà kó tó di gbọ́n jáde? So because ó ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Àní bí wọ́n ṣe present ọ̀rọ̀ yẹn, lọ́yà.
Ṣáájò bí wọ́n ṣe paná.
Bí wọ́n ṣe present ọ̀rọ̀ yẹn,
Àwọn tó ṣáájò àwọn náà wá gbá sí sẹ́ẹ̀lì.
Màmá yẹn ò present ọ̀rọ̀ yẹn bí ìgbà pẹ́ nìkan kù lé. Màmá yẹn present ọ̀rọ̀ yẹn bí ìgbà tó ẹgbẹ́ gbà wọ́n ń lọ, wọ́n ti gbogbo lẹ̀kùn kí wọ́n tó dé, wọ́n ti wá dáná sílé wọn. Bí wọ́n ṣe present ọ̀rọ̀ yẹn nìyẹn.
Rárá o, ìyá gan ti kò lé. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, is over bóyá bí oṣù kan àbí nǹkan kan.
Ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ta ló wá lè mọ̀ tí ìbá ẹgbẹ́ bá sọ ní ìsìn?
Ìyá náà lọlé ọdún, ìyá náà lọlé ọdún káwọn tó dé náà sunlé. So ṣé àwọn ọmọ lọlé ọdún pẹ̀lú ìyá? Question tó yẹ ká béèrè nìyẹn. Ṣé báwọn ọmọ ń gbénu lé, àwọn ọmọ ò ṣáà lọlé ọdún?
Àbí àwọn ọmọ náà sì, àwọn ọmọ sì lọ àwọn ọ̀rẹ́ ládùúgbò eléwọ̀ ọ̀rẹ́ wọn wo lọ́wọ́ jáde tó sọ fún wọn pé wọ́n fi iná sílé wọn ní kí wọ́n kí ó tọ̀hún náà.
Ẹ̀tọ́ àádá fún yín o. Àwọn tí wọ́n wá kó ní tó wá ń dùn yàn ń bẹ̀ òní pé gbogbo àwọn tó ṣàpáta, gbogbo àwọn tó ń gbìyànjú tó bá wọn paná ni, gbogbo àwọn elder of the community tó yẹ pé àwọn náà fi àwọn boys pé ó yá, ẹ bọ́ta, ó yá, yá, ẹ lọ́ máa paná yìí, àwọn náà wá tún ṣà náà wá kó sí cell.
Bó o ní ò ṣe ní bó o lè yún un gan ò ṣe ní wá dẹ̀sẹ̀ wá mú ọ̀tá lọ́wọ́.
So á dá fún yín. Ṣé wọ́n wá lè dọ́jọ́ wájú, wọ́n bá ní oore níwọ̀n, tó bá ní oró ṣòro ṣe, ẹ jọ̀ọ́, ṣé ìtumọ̀ ẹ̀kọ́ lélẹ́yìí?
Lọ ní ìsìn.
So ṣé èèyàn gbọ́dọ̀ wá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ń lé nébọ̀yàn, kí wọ́n wá ní kò kànyàn, kí wọ́n wá má dìde sí i?
Ibi tọ́rọ̀ sẹ̀dẹ̀ dúró ní ìsìn, màmá tó mẹ́mbẹ̀ yẹn tí ò ní problem, tí wọn ọ̀jà tèèyàn, táwọn ọmọ yín ń bẹ́ nínú ilé ní ìsìn, gbà tọ́rọ̀ ṣẹlẹ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ gbogbo wọn wá wá, kálukú wá ń sọ nǹkan tó rí àtẹ̀tí ò rí. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí kọ́ ni wọ́n ṣe ṣàlàyé. Lọ́ọ̀yà Àjàsà, lágbára Ọlọ́run, tí ì bá lè wá lọ rí ní ọ̀sẹ̀ yìí, bá wà lọ ní lọ́sẹ̀ tí bọ̀.
Ó dà, ó dà.
Torí èmi ò mọ̀ pé ọ̀tọ̀ ní sẹ́yìn mọ̀ pé èmi ká ṣe bí ìyá àjò ní, torí mo róríṣiríṣi fídíò táwọn èèyàn ń gbé ìyá tọwọ́ tí wọ́n lọ bá, tí àwọn àfáà kan bá sọ̀rọ̀, àwọn kan ṣe bí ìṣe mi ìyá yẹn.
Ọlọ́run ó ṣọ́ yín. Táwọn ọmọ náà bínú lẹ́nu ọ̀nà tí ìyá yẹn wọlé tó jáde.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ṣe bí ìyá kankan náà ní méjèèjì nífa.
Òun kọ́, òun kọ́. Àwọn blogger náà gbé síra wọn, wọ́n fẹ́ mọ̀ ọmọ rẹ̀. Ẹ̀yin náà ẹ mọ bọ́ wọ́n fẹ́ pé wọ́n fẹ́ fi pawó ni.
Wọ́n irú ọ̀rọ̀ yìí sẹ́yìn mọ̀ pé nǹkan tó yẹ ká clear ni pé ọ̀rọ̀ yìí kò papọ̀ mọ́ra wọn. Wọ́n wá ń pè nípe wípé wọ́n ti sọ fún ìyá yẹn gbà yẹn, torí pé ìyá yẹn ọ̀gbọ́ òun ni wọ́n fi dáná sunlé rẹ̀, láì mọ̀ pé ìyá eléyìí ò ṣẹ̀ wá sórí social media wá ṣe fídíò rí.
Ìyá yìí ò wá sórí social media wá ṣe fídíò rí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ilé jóná ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n sì bá yẹn paná, àwọn ọmọ yìí sì ń bẹ níbẹ̀.
Now ká wá lọ sórí pé kí ló fà á tí wọ́n fi release wọn. Táwọn ń pariwo pé ìyá wa ń pariwo pé wọ́n fi wọ́n lẹ̀, ẹ kò yẹ kán fi wọ́n lẹ̀, ẹ kán gba àwọn kìnnì kan. Now ìtí mo fẹ́ béèrè ni pé even going by the law of this nation, either constitution or the law of the state or administration of criminal justice law of Kwara State, ṣé wọn wà entitled to bail ni?
Àbí o.
So now, because they are still a suspect and they are presumed to be innocent until the contrary is proved. So wọn ò lè máa cast, you cannot just say you can a lè kàn reach a conclusion pé since tó ti jẹ́ pé they are suspect, àwọn náà ni wọ́n ṣe.
Àbí o.
They are just the main suspect, and as a matter of fact, gbogbo àwọn statement tí wọ́n kọ, there is nowhere tí wọ́n ti link wọn mọ́ crime yẹn. Gbogbo statement tí wọ́n kọ, kò síbi tó ti link wọn. Even investigation àwọn ọlọ́pàá kò link wọn mọ́ pé àwọn ni wọ́n commit offence yẹn. But because of the publicity tí case yẹn ti ní àti because of public interest tó ti gùn, òun ló fà á tí wọ́n fi wò ó pé kí oníkálukú lọ prove innocent ẹ̀ ní court ni wọ́n fi ti gbogbo wọn lọ.
Lọ ẹjọ́ yẹn ti wà kóòtù báyìí.
Yes, ẹjọ́ ti wà ní court báyìí. Now, what we are now saying now, ó ní pé ọlọ́pàá wọ́n ní right láti fúnyàn ní administrative bail. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ńsìn, wọ́n fún wọn bail lánàá. They asked them to come back today Wọ́n lọ síbẹ̀ lẹ́nìí, wọn ò ṣàṣà lọ. Ṣe understand? Wọ́n tún padà lọ lọ́la náà. Kẹ́ mọ̀ pé tó bá yẹ pé wọ́n bá ní kán máa wá báyẹn, tí wọn ò bá ti sá lọ, so why, kí ni, why the fear? Kò sẹ́rù kankan náà, kò sí kí ni wọ́n fẹ́ bẹ̀rù fún. So òfin dẹ̀ sọ pé you cannot detain person or you cannot detain anybody or a suspect more than 24 hours.
Àbí o.
The only way that they fit detain èèyàn more than 24 hours òun ni under special circumstances, bóyá tó bá involve capital offences, àbí bóyá ẹ rí i pé ibi tí ẹ ti fẹ́ jàjẹ́ nìyẹn, ṣe understand? Ó lè yẹ kìlómítà kan tẹ gbọ́dọ̀ kó tó yẹ pé ẹ gbọ́dọ̀ wò, tẹ gbọ́dọ̀ consider síbi tí kóòtù wà. But àbí kó jẹ́ pé bóyá ẹni yẹn o, ẹni tẹ́ ṣe wàhálà kẹ́ tó mú ni, tó yẹ pé tó bá yẹ pé wọ́n bá fi wọ́n lẹ̀, there is likelihood of pé kẹ́ni yẹn travel out, kẹ́ má rí mú mọ́, kó frustrate àbí kó frustrate investigation.
Tàbí kó ṣe sá lọ bìkan.
Ṣé I understand? But what the law says is that you cannot detain, police cannot detain suspect beyond ó pọ̀ ju 48 hours.
No, understand.
These people have spent 5 days. Wọ́n ti lọ ọjọ́ 5 ní detention.
Na màmá yẹn Màmá yẹn ká wò pé oore táwọn lè ṣe wọ́n ni pé kí wọ́n kà máa wà ń bẹ̀, kí wọ́n wá rán wọn lẹ́wọ̀n láì sẹ́rì.
Àwọn àgbàlagbà. Àwọn tó Ẹ́?
Mo ní màmá yẹn wò pé káwọn rán wọn lẹ́wọ̀n láì sẹ́rì kankan.
Bẹ́ẹ̀ ni. But èmi bí ni pé ìyá yẹn kọ́ lọ, ìyá yẹn kọ́, ṣe understand? Ó láwọn kan tó yẹ pé àríjẹ nídìí ìbàjẹ́ ni, àríjẹ nídìí mọ̀dàrú làwọn míì tó yẹ pé ibi tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ bí nǹkan báyìí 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 báyìí, ibẹ̀ làwọn máa ń fẹ́ gọ sí láti lè máa cash out, ṣe understand?
Màdàrú.
So àwọn máa fẹ́ cash out ni. So èyí tèmi rí bẹ́ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀, ẹ ṣeun.
Àwọn àríjẹ nídìí mọ̀dàrú, àríjẹ nídìí ìbàjẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn náà wà behind ẹ̀.
Ẹ ṣeun. Sẹ́rí tẹ́ clear yìí, ọ̀pọ̀lọpọ̀ 75% àwọn èèyàn tó ń wo ọ̀rọ̀ màmá yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kò sí yàtọ̀ láàrin, ìgbé yàtọ̀ mẹ́ láàrin màmá yìí àti màmá jọ́sí tó ní àwọn àfáà wa bọ́ òun. Wọn mọ̀ pé yàtọ̀ mẹ́nu méjèèjì. Àwọn blogger ti join gbogbo ẹ̀ papọ̀.
Ìyàtọ̀ wà Ah, ìyàtọ̀ wà ń bẹ̀. Kọ́ yẹ̀ wò, kọ́ yẹ̀ wò. Àwọn eléyìí ò ní issue rí pẹ̀lú anybody, ìyá yóò ní issue pẹ̀lú anybody rí. Ọ̀rọ̀ community ńgbà tán sọ nígbà yẹn ní 2023, wọn ò dẹ̀ tún sọ̀rọ̀ já mọ́ láti gbà yẹn.
Wọ́n sì ń gbélé wọn, àwọn ọmọ wọn náà ń gbé bẹ̀.
Ah, ah, àwọn ọmọ ọ̀gá tó ń kírun pẹ̀lú wọn, tọ́dún táwọn ọmọ wọn tún gbaṣẹ́ community. Àwọn ọmọ, àwọn ìkànnì ọmọ ń kírun tán yọ ń kírun.
Ah. Àbí o, ẹ mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o, lọ́yà Àjàsá, lọ́yà Ògo Ìlọrin. Ẹ ṣeun o.
Ẹ ṣe.
Ẹ kú gbogbo gbà wa. Ìgbà tí mo bá fẹ́ wá lọrin, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
No problem.
Ẹ ṣe gan, kò ní bàjẹ́ fún yín o. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you very much. Ìtí àwa máa ń sọ nìyẹn, kìí ṣe pé kákàn bọ́ sí online, kákàn máa sọ̀rọ̀ láì jẹ́ pé o béèrè èyí tó ń ṣẹlẹ̀ gangan, láì jẹ́ pé o wádìí tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ wo láti bí ìjọ mélòó lẹ́yìn tí wọ́n ti ń gbé fídíò màmá yẹn àti ìyá tí ilé rẹ̀ ẹsẹ̀ jóná, tí wọ́n sọ pé torí pé wọ́n ti warn màmá wọn, wọ́n padà lọ dáná sunlé rẹ̀, tí èsì ìṣẹ̀ nìkan nǹkan náà tó jẹ́ pọ́tọ̀ọ̀tọ̀ ni ọ̀rọ̀ tí màmá yẹn ń sọ. Ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láti 2023 nígbà àgbà àtàlọ́lọ́ ó ní wọ́n wá ń lọ mọ́ ọ̀rọ̀ màmá tó ṣẹlẹ̀ recently tí wọn ò sọ nǹkan kan lé lórí mọ́. Kí ló dé táwọn èèyàn tó jẹ́ pé àti máa bá àwọn èèyàn ló kọjẹ́, wọ́n fẹ́ wá di nǹkan, wọ́n ti fẹ́ di bárakú fáwọn èèyàn báyìí o. Gbogbo ẹ̀ náà sì ni tó bá yẹ ni àwọn mùsùlùmí ni, àwọn mùsùlùmí ni. Ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ lẹ̀ yìí. Ṣé màmá yìí pẹ̀lú tí wọ́n ń ṣe yìí, èmi ò sọ pé kankan ó ṣe wọ́n o, ṣé tí wọ́n bá tún bẹ̀ kọ́ gan, ṣé wọ́n lè máa gbé bẹ̀ pẹ̀lú àlàáfíà? Èèyàn mélòó wọ́n fẹ́ rìn sún mọ́ wọn? Àwọn tí wọn ò lè kírun mọ́ nítorí pé lè yín jóná, débi pé màmú ń gorí páànù kí wọ́n lè bá máa domi sínú kínní. Àwọn ọmọ yín ń bẹ ń lé o, wọn ò travel o, wọ́n kàn jáde ní o. Everybody wá present ọ̀rọ̀ yìí bí ìgbà tó jẹ́ wípé màmá yá àtàwọn ọmọ rẹ̀, gbogbo wọn ni wọ́n travel. Wọ́n wá present ẹ̀ bí ìgbà tó jẹ́ pé wọ́n kàn bẹ́ẹ̀ nìkan tó sọná sínú ilé, Wọn ò sọ pé àwọn ọmọ ń bẹ ẹnu ilé, àwọn ọmọ ń gbélé wọn jáde ni. Ẹ wá ń gbé fídíò tí ò jọra wọn, ẹ wá fi ń jọyìn ara wọn sọdọ àbáwọn. Kí ni wọ́n ṣe fún yín gan? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀?